Ẹ̀yin èèyàn mi, níjọ́ mo ti ń ṣiṣẹ́ àgbẹ̀bí ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò ṣẹlẹ̀ rí. Ọdún 24 rẹ̀ tí mo ti ń ṣiṣẹ́ àgbẹ̀bí ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò ṣẹlẹ̀ rí o.
Kò yé yín rárá.
Ọ̀nà àbáyọ rí ò tiẹ̀ tí ì sí, torí pé báwọn ti ń bọ̀ ìní tó ń padà, bó bá kú dẹ̀dẹ̀ kó yọrí yóò tún padà ní. Kò yé mi mọ́ o, kò yé mi kankan.
Màmá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin padà wọlé lọ, Ọlọ́run á dá wọlé.
Àmín Jésù Kristi.
Kí n tún wọlé.
Ẹ máa lọ sa gbogbo ipá tọ́lọ́run fi fún yín, ṣe ti gbọ́.
Wọ́n dẹ̀ jẹ́ àwọlé lọ.
Arákùnrin Joseph àti arábìnrin Esteri, ẹ̀yin máa gbàdúrà lọ.
Sir. Okay, sir.
Mò ń bọ̀.
All right, sir. Ah.
Àjíǹde, àjíǹde o, agbára jagbára lọ.
Agbára tí agbára mi lọ.
Àjíǹde, àjíǹde, agbára jagbára lọ. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Gbogbo ayé ló mọ̀ pé ìmọ́lẹ̀ ìṣẹ́gbẹ́ òkùnkùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Gbogbo ayé ló mọ̀ pé ìmọ́lẹ̀ ìṣẹ́gbẹ́ òkùnkùn. Tàǹtọ́lọ́run kó wá wí, tàǹtọ́lọ́run kó wá sọ. Alágbára lórí ayé, alágbára lórí ọ̀run, bàbá mi Èdùmàrè. Ó gbénú ìmọ́lẹ̀, òkùnkùn kọ́kọ́ ò lè borí rẹ̀ láéláé. Àjíǹde. Àjíǹde. Ẹni tó gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Elédùmarè ọba mi òkè. Bàbá mi ó àjíǹde. Ọlọ́run mi ó àjíǹde. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. Ilẹ̀ lánàá.
Gbóhùn mi nígbà tí mo bá ké pè ọ́, Ọlọ́run òdodo mi. Ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú. Ṣí ojú rere rẹ fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ah!
Ìránṣẹ́ mi,
Ǹjẹ́ o lè gbà láti fi ọmọ yìí sílẹ̀ láti bá mi ṣiṣẹ́? Tí o bá yìí gbà láti jẹ́ kí ọmọ yìí bá mi ṣiṣẹ́, iṣẹ́ rere pọ̀ tọmọ yìí ó ṣe ní ayé. Kódà òun ni yóò yọ ẹbí rẹ kúrò nínú òkùnkùn tí ó wà. Tí ó bá ti lè gbà láti ṣe ìrànwọ́ báyìí ni wọ́n gbé sáyé.
Olúwa, mo ṣetán. Mo fi ọmọ náà mo fi jì fún ọ àti fún iṣẹ́ rẹ. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun Jésù Kristi, ẹ ṣeun ẹ̀mí mímọ́. Tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa, tìrẹ ní ṣe, tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun Jésù Kristi.
Àjíǹde àti ṣòun lọ́nà òtítọ́ àti agbára ń bẹ lọ́dọ̀ bàbá.
Lóòótọ́ ni, jẹ́ gbìyànjú wò. Mo ti lọ rẹ̀ sọ fún baálé rẹ̀ ń ta baálé rẹ̀ mú un lọ rí bá. Já tó tíra rẹ̀ wò, já tó tíra rẹ̀ wò. Ọlọ́run ó lọ ní bóyún kù. Dákun ṣàánú mi, ó yá gbé. Ó yá.
Ọlọ́run ayọ̀ Babalọ́lá, Ọlọ́run Mósè Orímọládé, agbára Ọlọ́run wá síbẹ̀. Òkùnkùn kankan ò lè fojú di ìmọ́lẹ̀ láéláé. Àjíǹde, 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 agbára, agbára tó jágbára lọ ni.
A kú oríire o, ó ti bímọ o, wẹ́rẹ́ lolúwa bá wa ṣe o. Àlàáfíà nìyá Àlàáfíà ní ọmọ wà.
Àlàáfíà lọmọ wà. Olúwa ó ṣe é fún àánú rẹ̀. Olúwa ó ṣe é fún àánú rẹ̀. Olúwa ó ṣe é fún oore rẹ̀. Torí pé ṣe.
Wáyé gbé Jésù ga.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ìjọ mẹ́ta, ṣe dáadáa ló bá.
Àlàáfíà lẹwà.
Àlàáfíà ni.
Jésù àwa pẹ̀lú yín o.
Lórí ọ̀rọ̀ ọmọ yín bó ló wá ti fẹ́.
Kí ló ṣe?
Láburú ò ṣe o. Orí ọ̀rọ̀ rẹ̀ ló gbé mi wá síbí lónìí. Tá a bá wà nílé ìwé ní kíláàsì, tí n bá ti ń kọ́ àwọn ọmọ báyìí, ká tó bí wọ́n lẹ́yọ kan, tá a bá tún wọ́n bí wọ́n méjì, bólúwa ti fẹ́ yóò ti dìde. Gbogbo question tá a bá ń béèrè lọ́wọ́ wọn yóò ti dá mi lóhùn. So ó jẹ́ nǹkan tó máa ń yà mí lẹ́nu. Àmọ́ ìyá wa, ní tó gbé mi débí gangan ní kókó ọ̀rọ̀ mi, ìyá wa, ẹ má jẹ́ ń tàn yín. Mo ní òkè ìṣòro kan tó jẹ́ kó tóbi, tó wá máa ń pa mí lẹ́kùn, tó máa ń bà mí lọ́kàn jẹ́. Mi ò sọ fẹ́ni kankan o, àfẹlẹ́dùmarè ló mọ̀ sí. Ìjọ́ kan mo wá jókòó, mo bá fọwọ́ lẹ́rán ni mò ń ronú. Bí mo ṣe ń ronú lọ́mọ yín bá bá mi, ló bá ní, olùkọ́ mo ní ẹ̀ bólúwa ti fẹ́ ṣé kò sí. Ló bá ní olùkọ́, òun rí gbogbo ọ̀rọ̀ kan yín, ẹ̀ ń ronú lórí òkè ìṣòro yín. Àyà mi là gìrìgìrì láìsí atinúmọ̀ràn. Ló bá ní ẹ gbogbo nǹkan tó wá ń ṣe yín tẹ́lẹ̀ bí èèyàn sọ o, olùkọ́ o, solution kan ni o. Bá ní solution. Ló bá ní kí n gbàwẹ̀ ìyá wa, tí n bá ti gbàwẹ̀ dágo 3 kí n sínú, kí n wá bọ́lọ̀ sọ pé nǹkan báyìí ni mo. Ìyá wa, mo bá gbàwẹ̀, nígbà tí mo gbàwẹ̀ tí mo sínú láago 3, mo bá bọ́ Elédùmarè sọ pé gbogbo nǹkan tí ń pa mí lẹ́kùn bá ń sọ di òkè ìṣòro mi, kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo nǹkan òkè ìṣòro mi tó lé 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 ó mọ̀ ti jẹ. Ni mo fi wá wò wáyé pé irú ọmọ wo lọmọ yìí, jẹ́ kí n wá bá màmá rẹ̀ kí n ṣàlàyé pé iṣẹ́ tí ọmọ yìí mọ̀ ṣe, ó mọ̀ ṣiṣẹ́ àmì láyé mi láì ṣe Jésù, láì sànàbì, tó jẹ́ ń gbé mi débi nù.
Olúwa ló ṣeun. Olùkọ́, mo bá yín dúpẹ́ Pé ẹ tẹ̀lé àmọ̀ràn tó fún yín.
Ah, mo tẹ̀lé o.
Ogun tó sì ti ṣẹ́ nínú ayé yín lórúkọ Jésù kò tún ní gbérí mọ́.
Àmín Jésù.
Kí lẹ́yìn tún ṣe ń bí? Ẹ̀yin ò mọ̀ pásìkò chọ́ọ̀chì ti tó ni.
Àwọn ò mọ̀ pásìkò chọ́ọ̀chì ti tó.
Ẹni mọ̀ náà ni ẹ jẹ́ ká lọ jàre. Ẹ̀yin dìdì ni ẹ wá ń play game dìdì ni. Ṣé Ọlọ́run kọ́ ló yẹ kẹ́ ẹ gbàgbọ́ ni? Ṣé èṣù lẹ́ máa gbàgbọ́ ni?
Àwọn ò mọ̀ pásìkò chọ́ọ̀chì ti tó ń tiwa.
Jẹ́ ká lọ jàre.
Àjíǹde, àjíǹde o, agbára jagbára lọ.
Ẹ gbọ́ àwọn àdúrà sókè, ẹ pariwo Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Olúwa, jẹ́ kí àánú rẹ̀ ó sọ̀rọ̀ lórí ayé mi àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Jésù Olúwa wa. Àná mi sọ̀rọ̀.
Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
Ẹ pariwo.
Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ẹ wá pariwo pé nítorí àjíǹde Jésù mi ò gbọ́dọ̀ sìnkú ọmọ. Àdúrà.
Ní orúkọ Jésù,
Ẹ̀mí mímọ́. Olúwa jẹ́ kí iṣẹ́ mi ó sọ̀rọ̀. Jẹ́ kí ayé mi ó sọ̀rọ̀. Gbogbo ipá. Jẹ́ kí iṣẹ́ mi ó sọ̀rọ̀. Mi ò gbọ́dọ̀ sìnkú ọmọ. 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 Mi ò gbọ́dọ̀ sìnkú aya. Jésù Olúwa wa. Ẹ tún pariwo èyí tó kù kọ́dún yọ parí kò gbọ́dọ̀ di mímẹ́rù lọ àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Jésù Olúwa wa.
Jẹ́ iṣẹ́ tí Olúwa rán mi báyìí. Brother Shina, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Jésù.
Bá ṣe ń ṣe program láti ẹ̀kan mo ti ń wo ìṣesí yín àti ìhùwàsí yín. Bí ìgbà tí inú yín ò dùn ṣe kò sí.
Báyìí pásítọ̀, inú mi ò dùn rárá. Ẹnu ọjọ́ mẹ́ta yìí àwọn àdójúkọ wà tí mo face, àdójúkọ kan wà tí mo face. Ó lágbára gan, pásítọ̀. Ní agbára.
Àdójúkọ.
Bẹ́ẹ̀ ni sà, pásítọ̀.
Èdè jẹ́ kí n mọ̀.
Ah, pásítọ̀, ó lágbára.
Tí ẹ bá ti ṣe àlàyé fún wa yìí, báwo la ṣe fẹ́ mọ ohun tó ń ṣe yín tá a fi dojú àdúrà kọ?
Pásítọ̀.
Olúwa gbé wòlíì kalẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn. Wọ́n ń ṣe fún ìrànlọ́wọ́ ara ẹnìkan láti jèrè ọkàn àwọn èèyàn, àwọn tí ogun jà láti jà fún wọn, ti gba ẹ̀tọ́ wọn padà fún wọn. Ẹ kò kú ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà, ẹ kúnlẹ̀. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára tí bẹ́nu ẹ̀jẹ̀ Jésù.
Ìyàwó mi, ojú rẹ máa dùn. Sáwọn ọ̀rẹ́ rẹ nìyí.
Kí ni kára fáwọn ọ̀rẹ́ rẹ? Ànàmọ́ ọ̀dà kò sí wàhálà, jẹ́ ìrànà fáwọn ọ̀rẹ́ rẹ.
Ẹ ṣé o.
Ẹ̀tọ́ mi láti tọ́jú ẹ̀yìn àna mi. Don't worry, ẹ má worry. Ọ̀yá ẹgbàá ọmọ alánàmọ́. Ẹ má worry. Ọ̀yá ìyàwó mi, jẹ́ kí n máa lọ. Ó dàbọ̀.
Ẹ ṣé o. Ó dàbọ̀.
Mama gba kàmá mi Ọlọ́run o. Ọba tó ṣàlékún àlékún ẹ lórí mi Ọlọ́run. Kí yẹ́gùn máa ṣègùn nílẹ̀ṣẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí. Kó tó gbá nílẹ̀ máa kó níyọ. Mama gba kàmá mi Ọlọ́run o. Àlékún àlékún ẹ lórí mi Ọlọ́run. Kí yẹ́gùn máa ṣègùn nílẹ̀ṣẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí. Kó tó gbá nílẹ̀ máa kó níyọ. Ó tó ti ṣe. Mo ní mo rẹ́ nìkan, mo wọ́kọ̀ rẹ wá ìyẹn ìmọ̀lẹ̀ Olúwa, ṣé báwọn màná wọlé ọba Ọlọ́run ọba láti
Àṣeré àṣeré ọmọ ńlá àgbà yọ̀ọ́yà gbàgbàgbàgbà gbogbo yẹn lọ pín ẹkú fàájì àṣeré ẹni
mo ní
mo máa wẹ̀ tí àwọn ọmọ kékeré àti ọmọ ọmọbìnrin tó máa bá ṣeré ìyàwó mi ìyàwó mi ìyàwó mi àwọn ọ̀rẹ́ ní.
Torí gbà tó wá sọ pé àwọn tiwa.
Àwọn àṣeré jàre ẹyọ ọmọ mẹ́rin kí máa lọ gbà gbogbo yín ní kájọ pé ó yẹn o. Àṣeré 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 ọmọ ńlá.
Àwọn ló ti tan náà àìsí o, ọ̀nà tan náà àìsí o, ó ti dùn ọ̀gùn àìsí o, ọ̀nà tan náà àìsí o, ó tún ti sẹ́ fún àìsí o, mo ní èmi.
Àwa ti rọ́pò ẹ o, àti rẹ́ni tó ń pè lọ́pọ̀ ẹ̀, kódà òun àtìyàwó ẹ̀ gan la jọ rí. Tó bá yá kó wá mọ̀ sọ pé ọkọ ẹ̀ ọkọ ẹ̀ ọkọ ẹ̀, kódà ó fún wa lówó, owó tó fún wa kí la fi rà.
Ọmọ ìyá mi tòótọ́ àti wọ́kẹ́ tòótọ́ o, ọba wa wú ẹ̀kọ́ àti wọ́kẹ́ àti ríyàwó ẹ̀ àti ríyàwó ọkọ ẹ̀, ọba wa yá kó wọ́n ní òǹlọ́dọ̀ kò ní lọ́dọ̀ kúrò, ó fún wa lówó àfi jẹ chingom kò lè gbọ́ báyẹn. Ó dùn bí ọmọ àwa tó lọ fún àkí wọn àdọ́balẹ̀ fún wọn ni.
Bàbá ẹ wá wò ó, ilé inú òde wọn bá ṣe o, ọ̀rọ̀ tó sọ di tòótọ́ yóò fẹ́ mọ́ mi ni bí gbogbo máa bá gbogbo wọn ti rí, èmi ò mọ̀ pé ó tètè serious báyìí. Eré ni mò ń bá ṣe bàbá, èmi ò mọ̀ pé ó máa kàkún tó gbogbo ilé eré ni.
Àbí
bí mo ṣe máa bá àwọn kékeré ṣe bọ́ tó ní mo nífẹ̀ẹ́ jù nínú gbogbo wọn, eré lè mi kàkó pẹ̀lú.
Ìyàwó mi o, ìyàwó mi o, ìyàwó mi o,
ìyàwó mi o, ìyàwó mi o, ìyàwó mi o.
Àwọn àgbàlagbà máa ń bọ́mọdé ṣe.
Sí ń tẹ́ ẹ fi sẹ́ nìyẹn.
Ah, hallelujah sir.
Hallelujah o.
Ẹ̀dà Matthew, àjíǹde á wà pẹ̀lú wa. The only thing tí mo kàn nílò látọ̀dọ̀ yín ni wípé tí mo fi lè bọ́ta wá, ẹ kàn bá wa bẹ ọmọ yín kó dáríjì bàbá yìí.
Ẹ bọ̀ pásítọ̀ Àjíǹde náà jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Kò wá yẹ kọ́rọ̀ ẹ le tó báyìí, kẹ́ wá ti torí ẹ̀ kẹ́ wá gbéra wá kẹ́ wá bá mi ńlé. Ó yẹ kẹ́ ẹ pè mí lórí fóònù ni, a dẹ̀ máa ṣètò ẹ̀ lórí fóònù.
Tí ó ti ju bí ẹ̀yin ṣe lérò lọ, bọ̀ àjíǹde á gba àkóso. Àjíǹde á gba àkóso.
Ń gbọ́.
Ohun tí èmi rí, ẹ̀yin ẹ̀ rí, àmọ́ ẹ jẹ́ kí bàbá yìí kan tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọmọ yìí, kó dáríjì wọn látọkàn wọn kí àjíǹde ba lè yọ́nú sí wọn.
Ó dáa tó bá rí bẹ́ẹ̀. Bí ọmọdé bá ṣe àgbàlagbà, ọmọdé lá bá àgbàlagbà.
Ọmọdé mi a máa wà nípò àgbàlagbà ńgbà míì sà, tí àgbàlagbà dẹ̀ wà ń pò ọmọdé.
Ọmọ Kristi wà
Ẹ jẹ́ kí bàbá ẹ̀ bẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Kristi.
Kó dáríjì mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ kó dákun.
Nítorí Kristi.
Ní Kristi.
Wọ́n láwọn ṣe ẹlẹ́dàá yín o, ṣe máa dáríjì wọ́n, ẹ máa dáríjì wọ́n. Ẹ yá máa bọ̀. Máa bọ̀.
Kò ṣe mo dúpẹ́ o.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ̀yin náà ẹ fà á mọ́ra.
Ó ti tán.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a yìn ín.
Àjíǹde o, agbára jagbára lọ.
Agbára tí agbára mi yọ.
Àjíǹde, àjíǹde, agbára jagbára lọ. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn ń kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn ń kùn. Gbogbo ayé ló mọ̀.
Àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò bí kọ́lọ́fín wọn. Ní orúkọ Jésù. Oh my God.
Ìwọ wòlíì àjínde, mo dèèyàn ó jẹ lọ tú kí ni gbẹ́nu ẹ.
Jésù Kristi tí ó ju gbogbo ayé lọ ló ń gbénu mi, àjíǹde àti ìyè. Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Olúwa ni agbára ẹ̀mí mi. Mo ti mọ̀ wípé ó máa rin irú ìrìn àjò báyìí wá bá mi lónìí, torí wípé ìwọ ẹ̀mí òkùnkùn tí ó fi àgọ́ ara ọmọbìnrin yìí ń ṣiṣẹ́ ibi, torí títí ẹ gangan ló jẹ́ kí n tẹ̀lé ọmọkùnrin yìí wá sí ilé àwọn ọmọ òbí ọmọ tó wà lágọ̀ọ́ rẹ̀, torí mo mọ irú ijú tí ó lè pa. Ṣùgbọ́n gbọ́, àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò mi kọ́ lọ fi wọn. Mo pa á láṣẹ, mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyanrìn ni. Báyìí náà Olúwa, báyìí náà jáde, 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 báyìí náà jáde. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gbọ́n ni ó máa gbé àbí òjijì Olódùmarè. Ní ó wípé Ọlọ́run pé ìwọ ní ẹsẹ̀ ìkọ̀kọ̀ Ọlọ́run tí mi gbẹ́kẹ̀lé. Jáde, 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 báwo. Jáde, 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 jáde. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ kí a ṣí ìwé mímọ́ wa lọ sí ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 5.
Ọkùnrin kan sì wà níbẹ̀. Ẹni tí ó wà ní àìlera rẹ̀.
Tó wà ní àìlera rẹ̀.
Ní ọdún 38.
Ní ọdún 38. 38 years.
Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà ńbẹ̀.
Ó pẹ́ tí ó ti wà ńbẹ̀, tó ti wà nú àìsàn.
Ó wí fún un pé,
Ọ̀gbẹ́ni, mi ò lẹ́ni tí ó lè gbé mi jù sínú odò. Praise the Lord.
Hallelujah.
Ìtumọ̀ ibi tí a kà tán nísìnyí fi yé wa ni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà ní ìṣòro, ṣùgbọ́n láìsí àtìlẹ́yìn àjíǹde, ìrànlọ́wọ́ ò sí fún un. Kò sí ẹni tí ó lè ràn án lọ́wọ́ kúrò nínú àìlera rẹ̀. Kìí ṣe pé kò máa àdúrà gbà, àmọ́ àjíǹde ò tí ì kọ́ sí, kò tí ì sí olùrànlọ́wọ́ tí ó ràn lọ́wọ́. Tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ láyé tí ò bá rí olùrànlọ́wọ́, asán ló já sí. Tó bá lẹ́bùn, tó bá rẹ́ni fà lọ́wọ́ sókè, ẹ̀bùn rẹ̀ ó sì kú mọ́ ọ la. Bí ọ̀rọ̀ ọmọkùnrin ṣe rí rèé, ìrìn àjò tá a fẹ́ rìn nínú ẹ̀mí àti ti ara tí Ọlọ́run fẹ́ fi rán wa, bó ṣe rí gangan rèé. A ti ṣe ètò olórí láti ọ̀dọ̀ Olódùmarè wá tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, àmọ́ tí ó wà ní abẹ́ ìṣàkóso àwọn ẹni òkùnkùn ayé. Ọlọ́run wá jẹ́ ó yé wa wípé ìrìn wà lẹ́sẹ̀ mi, ìrìn wà lẹ́sẹ̀ ìwọ. Báwo la ṣe rin ìrìn àjò yìí nípasẹ̀ àwẹ̀ àti àdúrà tí a ó lè la ọ̀nà fún Mẹ̀sáyà tí Ọlọ́run ló ń bọ̀ wá ṣe ààrẹ orílẹ̀-èdè yìí? Bí bẹ́ẹ̀ kọ́, yóò sì wà nù bẹ̀. Ìdí tí mo fi fi ọ̀rọ̀ yìí tó yín létí rèé pé ìrìn wà lẹ́sẹ̀ gbogbo wa. Bọ̀dá Ìsíkáyà, tá a bá ti parí program yìí, ẹ bá mi gba orúkọ gbogbo àwọn tó bá ṣe tán láti ká jọ rin ìrìn àjò yìí bí Ọlọ́run ṣe fi tó wa létí, ìletò àti ìlú tí Ọlọ́run sọ fún wa pé ká lọ. Mo ní ìgbàgbọ́ wípé àjíǹde á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a dìde fún àdúrà. Ní orúkọ Jésù. Àmín Jésù. Ní agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Ó ga o. Báwo lẹ ṣe ń manage ìlú yìí náà?
Ọ̀rọ̀ ìlú yìí.
You can imagine. Ah, in fact, most of àwọn ọ̀rẹ́ mi gan wọn tiẹ̀ fẹ́ wálé mọ́. Because could you believe nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Mo fún security mi ní ₦2,000, mo ní kó lọ ra petrol. Imagine tó bá rí nígbà tó gbé dé, oh my God. Báwo lẹ ṣe ń manage ìlú yìí náà?
Ah, ẹ̀gbọ́n, ibi tọ́rọ̀ lè ń lọ, ó máa yẹ ká máa bẹ̀rẹ̀ sí ń ra epo ní ₦400 per litre.
Ah, hey, mo la wá fẹ́ gbé yẹn sí. Wọ́n believe pé ọ̀rẹ́ mi kan ó wálé kò fojú rí yẹ torí pé kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ̀rù ń bà ní pé kó má jí gbé lọ. Oríṣiríṣi ìpànìyàn bí lélẹ̀, ìjíyàn gbé lọ́la. Èmi ò wá mọ ibi tó yẹ pé èèyàn ní sùn kó forí lóṣù ká. Imagine that.
Ibi tọ́rọ̀ lè ń lọ báyìí, ó máa yẹ pé a máa bẹ̀rẹ̀ sí ń yọjú lójú window àti rírun.
In fact, plan mi òun ni pé kí n lo 3 weeks. Àmọ́ ah, Ó dàbí pé máa rí schedule flight mi ni o. Ah, mi ní lè lo 3 weeks yẹn mọ́ because ẹ̀rù ti ẹ̀ ń bà mí gan. Jọ sádùúgbò yìí ó safe ṣá.
Àwa náà ń try ládùúgbò náà ni o.
Ah.
Bọ̀ ẹ yẹ kẹ́ ṣe lè wà ókè.
Ya máa ṣe gbogbo wa máa wá fìlú ilẹ̀ ni ìwọ Ọlọ́run, nítorí Ọlọ́run ṣá máa fìlú ilẹ̀ ni.
A máa máa ṣàdúrà náà ni.
Ah.
Kí la fẹ́ ṣe?
Ó ga o, ó ga o. Sórí oúnjẹ, aṣọ, òun ló easy jù. Sórí gbogbo ìlú tó bá ti jẹ́ pé oúnjẹ wọn fi dẹ̀ wọ́n lọ́rùn, wọ́n ń wọ aṣọ, irú ìlú bẹ́ẹ̀ tí tó jẹ́ pé tó gbé ẹni tẹ́bí bá ń pa ìròkúrò la máa rò lọ́kàn ẹ̀.
La máa wá
Ṣé gbogbo wa la máa fẹ́ kúrò ń lu ìtàn ni?
Ó yà mí lẹ́nu.
Imagine.
Sọ̀rọ̀ ló ń lọ báyìí.
Well, anyway, sí wàhálà.
Ah, irọ́ o, irú júmọ̀ wo tún lè lóòrọ̀ yìí?
Èmi ni.
Kí ló dé tí wọ́n lọ ń da fẹ́rẹ́ rú?
Ọ̀rí tí mò ń rí. Orí tí ń bọ̀.
Irọ́ ni o. Ah, kí ni nǹkan náà?
Ìlọmọ wa kì ọ́ o. Ó ní olórí ibú ọmọ kan tí wọ́n pè ní Àjíǹde. Láti ìran kẹrin títí dé orí tọ̀rọ̀ títí ẹ̀, èmi tí mò ń ṣe wọ́n sì bá síbo leléyìí o.
Nsú ni ọmọ yìí sẹ́mọ́ ni.
Ọmọ yìí ń wọ̀ mọ́ ń lọ́wọ́ ni o.
Ọgbà iṣẹ́ lọ́wọ́ rẹ̀.
Ọgbà lọ́wọ́ mi o. Tí mo ṣe ń de ọmọdé into àgbà into. Ìpínlẹ̀ mi o, kódà ó ti dé góńgó orí ẹ̀mí mi báyìí.
Àjíǹde.
Èmi mo sì ń ṣe àkóso láti ìran kẹrin títí dé orí tọ̀rọ̀ títí ẹ̀. Àmọ́ tí mo ṣe ń kẹ́fìn kankan o, ń bọ̀ wá sí ọ̀dọ̀ tiẹ̀ náà o.
Nítorí kíni?
Kò sì mú kéke, kò ṣeré o. Ẹni tó dè mọ́lẹ̀ tí wọ́n ní yóò jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tí ó gba gbogbo èèyàn là, tí mo sì ṣe ń gbọ́ bí èpè ń bọ̀ wá tú.
Ah, dá padà.
Àwọn ń bọ̀ wá tú.
Irọ́ ni, dá padà. Sóòrè èmi a máa wọṣọ torí pé òrin òhò ọ̀ wá fi ara balẹ̀, yóò sọ pé òun ò tún mẹ́sàn àtẹ̀mí dé mọ́lẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ?
Yóò tú ọ lẹ̀.
Gbẹgbẹ́ sórí inú ìgbèkùn tó wà hùn, ìrandíran rẹ̀ ò lè tú láéláé.
Ọ̀dà.
Ẹran ò lè bọ́nu pàkúté tèmi tó bá ṣe bí eré, dá padà bẹ́ẹ̀.
Mo sọ pé nkìlọ̀ fún ọ.
Àgbàgbàgbàgbà.
Mo wí fún ọ tó o.
Ìwọ máa gbọ́.
Mo wí fún ọ tó o.
Àní ọ̀dà padà.
Kò gbọ́dọ̀ tú lẹ̀ o. Kò gbọ́dọ̀ tú mẹ́sàáyà lẹ̀ o.
Ẹ èmi ìwọ máa wòran ná.
Ọ̀dà.
Àjíǹde.
Owó tí mo ní mo yá òun.
Fowó rẹ pamọ́.
Kò gbọ́dọ̀ tú o. Kò gbọ́dọ̀ tú o. Wí bẹ́ẹ̀.
Gbé pé náà fẹ́ lọ́mọ rìn. Ọwọ́ àlọ́ kó kàǹkàn tí wọ́n fi fa bó kó rọra. Èmi fún alára mi. Èdèǹgẹ̀ tó gbónú lẹ́yìn tó gbóná nú. Tí bá bọ́ ṣe ọjọ́ kú rẹ kọ̀la ni yóò tu. Àjíǹde àbíkí ni ẹ pè. Irú àrètí orí burúkú wo?
Àjíǹde, agbára jàgbára lọ.
Ẹ jọ̀ọ́, mi ò kọ́kọ́rọ́ yàrá tí mo tì ní ilé, bí ẹ ṣe wọlé kò yé mi sá.
Wo Olúwa ti fi àjíǹde. Bí mo ṣe débì kọ́ ló kàn ọ́ o, ó yọ̀ lẹ́nu bí mo ṣe morúkọ rẹ̀. Kò sí fún tí ń bẹ nínú àwò mọ́dìyẹ táwòdì òkè mi ò mọ̀. Bí mo ṣe wọlé kọ́ ni o, àlejò tèmi kì í kánlẹ̀kùn tí yóò fi wọlé.
Bàbá, ṣé ẹ mọ ibi tẹ́ ẹ wá ni?
Níbo ni?
Ilé Ọlọ́run lẹ wà yìí.
Sọlọ ń mọ búlọ́ọ̀kù.
Ọlọ́run ní ilé ó fi bí ìjókòó.
Àlejò tèmi ò lè kànlẹ̀kùn tí yóò fi wọlé, mọ̀ dára rẹ láàmú.
Àyà yóò pa àlejò.
Yóò sì fi ìbẹ̀rù bóyá sáré kó nu kọ̀lọ̀fín wọn. Sórí gbogbo tí ń bẹ́ẹ̀ nù ìwé rẹ̀ pátá, agbárí tèmi báyìí lọ́wọ́ orí mi sílẹ̀.
Ṣé ẹ ti gbàgbé wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni?
Olódodo sáwọ bí ó sì yè, èwo ló tún kù tó sọ? Wo bólúwa ti fẹ́, má fi àsìkò rẹ ṣòfò, jẹ́ ń ṣàlàyé fún ọ. Fi sí Késàrì tèmi fún Késàrì, kò sì fi Olúwa sí ààyè tiẹ̀. Wò mí wò tí mo débi ààyè rẹ ni, kí ló dé? Sọ mọ̀ wípé èmi tó ń wò yìí, èmi ní olùrànlọ́wọ́ èṣù ni èmi tí mo dá ìran rẹ dúró láti ìdílé. Ó ti dé ìkẹrin báyìí o, ìpele kẹrin wo ló sì kẹrin tí n sì ní sinmi iṣẹ́ ṣe lórí ìdílé rẹ tí ó fi dé òpin ayérayé. Kí ló wá dé tọ̀yọ̀ kò rojú tiẹ̀ náà? Bólúwa ti fẹ́, o tún wáá fẹ́ máa yọ tẹlòmíì, ọ wà máa tún tí ọkàn ọ só o ti tún lé bàbá rẹ tòní. Àwa là ń da ìdílé yín láàmú láti ìran kẹrin débi tí ò ní parí tí ò sì ní lópin. Tí wọ́n á ṣàlàyé fún ọ, ọ wá sí èyí oògùn tí gàdá, ọ wá lanu bí àgádágodo alátìrọ, ọ wá ń ṣe àlàyé fún èmi wípé tọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí tí Olódùmarè yàn tí èmi sì so mọ́lẹ̀ tó ṣe wípé ẹ̀yin lẹ́yìn láàyè tiẹ̀, Ẹ wá ẹjọ́ yẹn tó yẹ pé mi àtàwọn ẹmẹ̀wà mi tá a jẹ Olúwa kólé ayé lọ́wọ́ àti ìfọwọ́sí, tó yẹ pé inú ìgbèkùn wa ní ó ṣe parí ààrẹ rẹ̀ tí ó ṣe báyìí tí ó fẹ́ ṣe inú ìgbèkùn tàwa ni ó ti ṣe.
Ó túmọ̀ sí wípé Mẹ̀sáyà tí Olódùmarè rán tá a fẹ́ lọ tú sílẹ̀, ẹ̀yin lẹ dè mọ́lẹ̀.
Ayé àwẹ̀rẹ̀ wo ló ní àwọn àwọlẹ́wà máa dẹ́rùbà sẹ́mi lọ́ọ́ máa halẹ̀ mọ́? Bọ́lúwa ti fẹ́ jẹ́ ń ṣàlàyé fún ọ o, Olúwa òpin òpera rẹ ni o.
Olúwa pè mí, Olúwa ń gbé inú mi, mo sì ń gbé inú Olúwa. Ẹ̀rù kì yóò bà mí, bẹ́ẹ̀ ni àyà kì yóò fò mí.
Ààyè òsì inú Olúwa, àìnú sí ẹnì ranù lè wọ, kò sáàyè òsì rádaràda tí ọmọ gbénú, èyí tí ń gbénú rẹ lẹ́yìn ẹ̀bà àti ẹ̀kọ́ tí ìyá rẹ̀ ń fún ọ̀hún lásìkò. Jẹ́ kí wọ́n.
Ó ti ń gbénú mi ju gbogbo ayé lọ.
Bọ́lúwa ti fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ikú ńkọ́?
Àjíǹde àti ìyè ni, màá sì yè nítorí orúkọ Jésù.
Kẹ́kẹ́ gbẹ́nu sàn.
Nítorí àjíǹde Jésù màá yè.
Ta ló sọ fún
Mo nítorí àjíǹde Jésù màá yè.
Tó bá yẹ pé ìwọ ní ìgbàgbọ́ nínú Olúwa, kí ló tí wò ó
Bàbá.
Wo mi wò.
Ọ̀rọ̀ kọ́rọ̀ Mùsàlì kan ni mò ń bá yín sọ.
Ọ̀rọ̀ kí ni?
Àwọn ọ̀run sọ̀rọ̀ gbọ́ lọ́hùn.
Jẹ́jẹ́ mi gbọ́ ẹ̀rọ Òjò lọ́rọ̀ Òjò lọ́rọ̀ ọ̀sí àṣẹ máa
ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ di ọjọ́ pọ̀. Òòrùn di òrùn fi ìmọ̀. Kò sí agbára kan tàbí ẹ̀ka. Ẹ̀kọ́ tó kọ́ níbi ìkọ̀kọ̀ ọ̀gá ni ó ń jẹ́ bí òjijì Olódùmarè. Èmi ò wípé ọlọ́pẹ́.
Òsì mi àṣẹ.
Ilé kọjọ́ yín. Ilé kọjọ́ yín.
Àjíǹde, àjíǹde o, agbára jagbára lọ.
Agbára tí agbára mi lọ.
Àjíǹde, àjíǹde, agbára jagbára lọ. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Gbogbo ayé ló mọ̀ pé ìmọ́lẹ̀ ìṣẹ́gbẹ́ òkùnkùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Gbogbo ayé ló mọ̀ pé ìmọ́lẹ̀ ìṣẹ́gbẹ́ òkùnkùn. Tàǹtọ́lọ́run kó wáyé, tàǹtọ́lọ́run kó wá sọ̀rọ̀. Alágbára lórí ayé, alágbára lórí ọ̀run, bàbá mi Èdùmàrè. Ó gbénú ìmọ́lẹ̀, òkùnkùn kọ̀ọ̀kan
Ọdún 2 lọ, ọdún 3 lọ, wọ́n sáré wá, Ọlọ́run ìfẹ́. Ọdún 2 lọ, ọdún 3 lọ, wọ́n sáré wá, Ọlọ́run ìfẹ́. Ọdún 2 lọ, ọdún 3 lọ,
Ọdún 3 lọ, wọ́n sáré wá, Ọlọ́run ìfẹ́.
Ọlọ́run ìfẹ́.
Ọdún 2 lọ.
Ọlọ́run mi ò àjíǹde. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jọ orúkọ lọ. Ilẹ̀ lanu, agbára èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, kágbára èṣù wọlé o, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn kùn.
Ẹ gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́, gbogbo gbára tí bẹ́ẹ̀ káwọ́ rẹ ní kò lò. Ẹ gba ìlú ìfún àdúrà. Ẹ̀mí máa o, àjíǹde àti ìyè, Olúwa tó pè mí lọ́la mi níṣẹ́. Gbogbo gbára tí bẹ́ẹ̀ ní káwọ́ rẹ ní kò lò. Olúwa fẹ́ rí ọ bí ọba, afẹ́kọ̀ọ́ Olúwa wa. Gbogbo àwọn ènìyàn ìletò sí ìletò tá a mọ̀ yà kí Ọlọ́run jọ̀ọ́ kó la ibẹ̀ kọjá àdúrà.
Olúwa Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa ìletò ìpele tá a máa rìn afẹ́kọ̀ọ́ la ibẹ̀ kọjá, ẹ̀mí mímọ́ la ibẹ̀ kọjá. Gbogbo ipá tí ń bẹ ní káwọ́ rẹ ní kò lè. Olúwa fẹ́ kọ́ rìn bí ọba, àjíǹde rìn bí ọba, ẹ̀mí máa rìn bí ọba, Olúwa rìn bí ọba, Olúwa rìn bí ọba. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára gan. Ọ̀rọ̀ Ọlọ́run sì májẹ̀mú kan ló polongo ikú àti àjíǹde Jésù pé ó ti kú o. Májẹ̀mú kan náà ló padà wá pariwo orúkọ ẹ̀ pé ó ti yè nínú àjíǹde àti ìyè.
Daddy, ẹjọ́, mo fẹ́ béèrè kankan tó wà very very important.
Mo wà pẹ̀lú yín.
Mo fẹ́ béèrè ni pé ṣé dandan ni, like example báyìí, àwọn tó ní ìjọ tó ti ń ṣe ìjọsìn, ṣé dandan ni kán jáde kán lọ ṣe ìrere Ọlọ́run? Or àwọn tó ń ṣe ìjọsìn nínú ilé, ṣó pa dandan kán jáde kán lọ ṣe? Because ó máa ń fún mi ní problem that you understand.
Ṣé ẹ rí wípé iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa fi rán olúkúlùkù wa ó ṣọ̀tọ̀tọ̀? Àwọn kan á wà wòlíì ni wọ́n, àwọn kan á wà pásítọ̀ ni wọ́n, àpòsù á wà wòlíì àrínà, pásítọ̀ àtò ìjọ, bọ̀ àpòsù kó gbogbo ẹ̀ sọ́ndà ibì kan báyìí. Wọ́n lè wàásù, wọ́n máa ti fún tẹ̀dọ̀ Bíbélì, wọ́n lè rína, wọ́n lè ṣe adarí, gbogbo ẹ̀ wà ní káwọ́ wọn.
Hallelujah, sir. Daddy, bí ọ̀rọ̀ tí Sister Mary sọ ń sìn, àwọn kan tó wà ní èmi fi hàn pé àwọn kan tó máa ń fúnyàn ní owó tó yẹ pé tá a bá fẹ́ lọ ṣàjíhìnrere, tó yẹ pé àwọn ló máa ní òkè ẹ gbé mọ́tò lẹ̀, ẹ jẹ́ ká gbowó fún ilé, ẹ jẹ́ ká fún wa láìní. Ṣọ́wọ́n yẹn wá ń kọ́? Ṣé àwọn tó lọ fẹ́ evangelism rárá yẹn, ṣọ́lọ́wọ̀n ní dá wọn lóhùn àdúrà ni? Àbí kí lẹ́ni mo sọ?
Bẹ́ẹ̀ ni, Sister Fúnmi, èmi gan ti ń ro ọ̀rọ̀ yẹn nítorí Daddy, Jésù sọ ní Matthew 28:19-20, ó ní gbogbo agbára la ti fún mi, ẹ lọ, ẹ lọ máa wàásù, ẹ máa jíyìn rere fáwọn èèyàn.
Bó ṣe ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Ṣe rí àwọn tí ó jáde bí wọ́n ṣe sọ ní ìsìn tí Ọlọ́run ní pé jáde kéde ìrere mi lọ, wọ́n ṣe títí Ọlọ́run. Tí ẹ bá rántí nígbà tí mo ní pé kí sista kí ẹ jáde gbà yẹn, bí Ọlọ́run ṣe fi rán yín nìyẹn. Kì í ṣe wípé àwọn tí kò kéde ìrere lọ wọn ò ní wọ ọ̀run o. Òwọ̀nba owó tí àwọn náà ní tí wọ́n fi tọ́jú aláìní, àwọn olùrànlọ́wọ́, Ọlọ́run á tún fi ọ̀pọ̀ rọ́pò bẹ̀yẹn. Àwọn ṣe iṣẹ́ ìránṣẹ́ tiwọn nípasẹ̀ ìkéde, àwọn kan náà ṣe nípasẹ̀ nǹkan tí wọ́n ní. Gbogbo èèyàn tí Ọlọ́run gbà lánú ìwé mímọ́ kọ́ ló fún lówó. Ìgbàgbọ́ ẹlòmíín mú láradá. Ibìkan dẹ̀ wọ́n ó ní silver and gold I have none, but èyí tí mo ní o. Ṣe rí bí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ṣe rí? Àwọn tó lówó á fi owó ṣe, àwọn tí ò ṣe á ṣe tiwọn, ká ti jẹ́ kí a jèrè ọkàn Ọlọ́run.
Ajẹ́pọ̀ náà fi sọ wípé owó báyìí oní kẹ̀kẹ́ yìn rere.
Ẹ má bínú o, wọ́n ní tẹ̀yàn bá ti kú pé tí Jésù ẹ̀ ti dé, jẹ́ Jésù tẹ̀yàn sọ yìí sósì yẹn padà bọ̀ ni.
Jésù ń padà bọ̀, wọ́n ní ó kú, ó jíǹde, ó ń padà bọ̀ wá ṣèdájọ́ ayé. Ẹ gbọ́ olórin yẹn bó ṣe kọ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀ wá, Jésù ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ní Pásítọ̀ Ajíǹde sá?
Bí Olúwa tó.
Ẹyẹ méje ń jà sá.
Daddy wa ni.
Hallelujah.
Hallelujah. Àwọn baálẹ̀ ọkọ̀ ìlú wọn ní kéde sá.
Ọkọ ìlú fẹ́ rí wa. Praise the Lord.
Hallelujah.
Iṣẹ́ ìrere Ọlọ́run tí ń tẹ̀síwájú ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé èyí tá a ṣe ń sọ lọ́wọ́ ṣe rí báyìí. Ẹ jẹ́ kí a pọ́n Ọlọ́run lé lára, ẹ jẹ́ kí a yọjú sí i.
Ìhìnrere ń tẹ̀síwájú.
Màá tún máa rí bàbá yín Psalm 1 to 9 ẹ̀ka gbọ́n tó sọ. Ìjọba tí wàá wo Genesis, ẹ lọ sí ìfihàn, ẹ wo ohun tí Ọlọ́run sọ wípé ní ìkẹyìn gbogbo àti màá béèrè ìbéèrè lórí ẹ̀.
Ẹ ṣé daddy.
Ọba tó ń gba alágbára lọ́wọ́ mú.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Àyàmọ́ kọ́ o, arákùnrin, ọwọ́ inú ìlú wa, ọgbà ilé òun ṣèyìn rere, òun ṣèyìn rere káàkiri ìlú láì gbàṣẹ lọ́wọ́ ọkọ ìlú.
Àyà kù ọ gidi gan o. Wọ́n ní kí sòbí àsìtò dégbò olùgànbẹ là á ké sí. Mo wà mí àyìn, o sì ṣe tó wọ̀ ọ̀dà wo àṣẹ mu wọn pa fún ọ. Ilẹ̀ òní nìkan mo fún ọ nílùú yìí, kí ojú ọ̀la tó mọ́ kẹ́ ẹ ti fìlú ilẹ̀ fún mi. Ọgbọ́n mi báyìí.
Àjíǹde, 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 agbára.
Gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Gbogbo ọ̀nà ẹ ṣé. Gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó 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 fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Bàbá, bàbá, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Ilé aṣú ilé àmọ́. Ilé aṣú ilé àmọ́. Ilé aṣú ilé àmọ́. Ilé aṣú ilé àmọ́. Ilé aṣú ilé àmọ́.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká fi ọpẹ́ yẹn hàn sí bàbá yẹn. Ká sọ pé Ọlọ́run ò ṣe, ò jẹ́ kọ́wọ́ ayé ó tẹ̀ mí. Ò jẹ́ kọ́wọ́ ọ̀tá ó tẹ̀ mí. Ó àdúrà rẹ dá. Jésù Olúwa wa.
Àjíǹde, àjíǹde o, agbára jàgbára. Àjíǹde.
Ibi tá à ń sọ yìí, ẹ rí pé gbóló yìí ká abẹ́ẹ̀rí ni kò tún sí ààbò tó dájú rárá o, a lè lo bí o.
Mọ́mì, ẹ ṣe jẹ́ ká farapamọ́ síbi díẹ̀, ká tiẹ̀ gbé báàgì wá síbẹ̀ ká lè sinmi díẹ̀.
Uncle Taiwo, a ní lè dúró síbi. Ẹ wo gbogbo bí gbogbo àyíká bíbá igbó ni. Ẹ tún wo gbogbo ojú wíńdò, kò sí bọ́gláàrì, kò sí nǹkan kan. Àbí Uncle Solomon?
Mọ́mì, èmi ò bá ní pé bóyá ká sì rìn síwájú díẹ̀ sí, bóyá a lè rí better place tó máa wà òkè ju bíbá ẹ lọ láti lè farapamọ́ sí ilẹ̀ tí ń sùn náà.
Òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ ló sọ omi ìgbà, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ Uncle Kenny, báwo lára yín?
Ara mi wà.
Ọ̀fun yẹn tẹ ló ń gbẹ yín kọ́.
Ẹ jẹ́ ká lọ ká wá àbí tá a máa tiẹ̀ ti ra nǹkan
A máa rí omi láìpẹ́. Ẹ máa rómi mú bẹ̀. Ẹ máa rómi mú bẹ̀.
Ǹjẹ́ àwọn kìíní ò tí fẹ́ mọ́ bọ́mọ́ ń lọ́wọ́ báyìí? Mo lérò láti túnra mú nínú ìlú yìí, ẹ gbà.
Àjíǹde àti ìyìn, agbára ń bẹ lọ́dọ̀ bàbá, agbára wà sílẹ̀, alọ́run ayọ̀ Babalọ́lá.
In the beginning was the Word, and the Word was God, and the Word
was God.
Kí lè túmọ̀ sí pé kò dìgbà tá a bá tó gbé Báíbù dání ká tó lè sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde? Ó yẹ kí ọ̀rọ̀ yẹn máa gbé inú wa ni.
Ó wà nínú wa. Ẹ ti pé Bíbélì sọ pé the world. Ó ẹ bẹ́ tọ̀. Mo ní sọ lọ. The word was God. Ọlọ́run gangan fúnra ẹ̀ ní ọ̀rọ̀. Ó jẹ́ kí àwa náà ká sọra wa di ọ̀rọ̀ Ọlọ́run. Káwa náà ká jẹ́ kí ọ̀rọ̀ yẹn wà nínú wa. Ṣé gẹ́gẹ́ kan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Tá ń fẹ́ gbéná wojú ẹkùn ọba mi Èdùmàrè. Gbogbo wa lè gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá.
Ẹsẹ̀ yìí o. Ẹjọ́ ẹjọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ejò ṣáyàn jẹ ẹ sọ pé ká gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Bàjẹ́ máa kú ọ̀rọ̀ tó máa ṣe yín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Bàjẹ́ máa kú ọ̀rọ̀ tó máa ṣe yín. Ẹ̀jẹ̀ àtọmọ ara yín kò padà sí yín. Ní orúkọ Jésù, Bàjẹ́ máa ẹ̀mí kúkò ní. Ní orúkọ Jésù, Bàjẹ́ máa ẹ̀mí kúkò ní. Ó ti rí ní. Ẹkún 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 ẹkún.
Ó yá, ẹjẹ́
Ẹkún ẹkún ẹkún.
Olùṣègùn, Olùṣègùn
ní bàbá, Olùṣègùn, Olùṣègùn
ní bàbá o. ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Ní bàbá.
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Sista Fúnmi.
Sir?
Gẹ́gẹ́ bí ẹ ti wò ó, tẹ́ ẹ mọ̀ pé àsìkò tá a máa bírèkì àwẹ̀ wa ti ń tó, bọ̀ kí n tó bírèkì, ẹ máa bá mi gẹ́ẹ̀tì table water.
Okay, sir.
Sista Mary àti Sista Elizabeth, n tá a máa fi break, ẹ̀yàn try láti bá mi arrange.
Yes, sir.
Èmi á wà níbí kí everything fi dé.
Okay, sir.
Ẹ tètè bá mi lọ.
Yes, sir.
Ẹ jẹ́ kí mi sáré lọ gẹ́ẹ̀tì
Ẹ tètè bá mi lọ.
À ń bọ̀, sir. À ní pẹ́.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Nítorí pé gbogbo igi pátá ló tẹríba lóko fún afẹ́fẹ́ tẹríba. Blood of Jesus.
Kí ló ṣe ọ́? Blood of Jesus yóò sí wọ́. Ló ń pariwo òsì bọ̀, mo ti ń dúró dè ọ́, mo ń dúró dè ọ́ ni.
Ah! Jésù Kristi, bá mi bá ogun èṣù wí.
Torí pé aláìmoore ni wọ́n. Omi ọwọ́ rẹ ṣé Jésù ló fún ọ?
Orin omi tí mo rán mi sista fún mi.
Sista fún mi lomi tèmi fún ọ tí mo fi ọwọ́ ara mi fún ọ.
Omi tó fún ta ni?
Ẹ tún mu.
Wo, jẹ́ kí n sọ fún ẹ. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù gbójú sájáde nínú kọ̀lọ̀fín wọn.
Sórí pé o ti kó bára rẹ̀. Ìfẹ́ sin kankan fún ọ tẹ́lẹ̀ o, àmọ́ lọ́wọ́ tó wà yìí.
Blood of Jesus.
Blood of Jesus.
Ah, Pastor, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? I cast the name of the Father, the Son, and the Holy Spirit. Wọ́n torí orúkọ jíjẹ kí àwọn gbogbo agbára ọmọ burúkú kan tẹríba, ọmọ tẹríba ló kọ́ sọ́ba. Pastor, Pastor, kí ló ṣe yín?
Kí ló ṣe?
Ẹ pẹ̀lẹ́, ṣé tí wàá òkè báyìí?
Mi lè wà òkè.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó yá, ó yá, ẹ pẹ̀lẹ́.
Sister Fúnmi. Àjòjì àjòjì ẹ̀mí gbà mí létí ẹni kí ló
Ẹ pẹ̀lẹ́. Orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run yóò mú yín lára dá, yóò fún yín ní ìṣẹ́gun. Ẹ pẹ̀lẹ́.
Olúwa o.
Jíǹde àti ìyìn agbára ń bẹ lọ́dọ̀ bàbá.
Jésù, jẹ́ ká pọ̀ sí nínú ìjọ, jẹ́ ká pọ̀ sí. Èyí mú kẹ́ ṣàánú wa, má jẹ́ ká sunkún, má jẹ́ ká dòkú, má jẹ́ ká gbọ́mọ sí. Ọlọ́run o, ó yọ̀ǹda wa. Jésù pèsè fún wa, Jésù pèsè fún wa. Ẹ̀yin mọ́ báyìí ni wa pàdé, ẹ̀yin mọ́ báyìí ni wa pàdé. Jẹ́ ká rí ṣe, jẹ́ ká rí jẹ, jẹ́ ká rí ná, jẹ́ ká rí lò. Jésù ọmọ Ọlọ́run, ó yá gbọ́dọ̀ lọ́wọ́ dìde fún wa. Jésù, Jésù wà lọ́wọ́ dìde fún wa lórúkọ Jésù. Ẹ̀yin mọ́ kẹ́ ṣàánú fún wa. Jésù ṣàánú fún wa.
Jésù Kristo Olúwa wa.
Àmín.
Hallelujah. Bá ṣe ń gbàdúrà lọ. Amúmirí àwọn ìṣípayá lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan. A ní forí gbẹ̀bẹ̀rẹ̀ bọ̀.
Àmín Jésù.
Iṣẹ́ àjíǹde tá a fẹ́ jẹ́ àjẹyè ni.
Àmín Jésù.
Ṣé wá rí nísìnyí? A máa múra wa ní méjì méjì. A máa tún wá wọnú àdúrà lọ. Kí lẹni mo wí? A máa wọnú àdúrà lọ. Brother John, ẹ̀yin lè máa wá bá wọnú àdúrà tó máa tẹ̀lé àdúrà tó bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ lọ bá wọn. Sister Mary, ẹ̀yin mú àwọn. Sister Glory, ẹ̀yin máa súnmọ́ èmi, èmi àti yín a máa wọnú àdúrà, a máa fi àdúrà máa fi ja ogun. Ẹ ti sùn. Ọ̀yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà. Ní orúkọ Jésù o, ó yá àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa.
Jésù Kristo Olúwa wa.
Àmín.
Sister Glory, kí ló dé?
Kí lẹ̀ ń wò?
Tí mò ń wò.
Ẹ.
Ìgbà tí à ń gbàdúrà ta wọnú àdúrà lọ, tí ẹ̀mí mi ti gbé mi tó ti gbé mi yìn réréréréré, ẹ wá ní kí ni mò ń wò?
Ibo ló gbé yín lọ?
Sister Gloria, sorry, kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí, gbogbo báyé ń pray. Bro Timothy ti wà carried away, ẹ̀yìn mi àtara mi náà ń wò ó. Ọ̀ǹtí tí mo jáwọ́ wọn kó tó mọ̀ pé wọ́n ti wà carried away.
Sister Glory, Sister Glory, ẹ̀dẹ̀ tó ń parọ́ mọ́ mi lójú ara mi lémi tó jẹ́ pé gbogbo àwọn ogun oríṣiríṣi ogun ká máa fà á kó mọ̀ tóra wọn tí mò ń wò lára yín pé kí n lè sọ fún yín, kí n sọ àwẹ̀tẹ́ gbà ní tẹ́ máa ṣe fún yín, ẹ̀dẹ̀ tó ń parọ́ mọ́ mi. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o, mo ti ń observe kankan lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ mọ̀ pé mi sì lórí níkànnì tá a wà yìí. Àìjóyè ọ̀sán ìjẹnu mi ọ̀ká lùlọ o. Tẹ bá mọ̀ pé tí n bá ti bá yín sọ̀rọ̀ ẹ ní máa gbọ́, máa rìpọ́ọ̀tì yín fún dádì ni gbogbo rọ́bìṣì mi ní ìfaradà mọ́.
Oríṣiríṣi.
Ẹ sọ̀rọ̀ ni, ẹ kò dúró tẹ̀ ń wò, ọkùnrin ní yín náà.
Sister Mary, kí lẹ fẹ́ jẹ́ kí n sọ? Bá a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan yẹn, ó ní mo ti wọ bro Timothy tí mò ń observe fún wọn tí wọ́n ń wo Sister Gloria nídìí. Kí lẹ fẹ́ jẹ́ kí n sọ?
Ṣé kìí ṣe pé èṣù tí ń wọnú ìjọba díẹ̀díẹ̀ báyìí?
Ṣùgbọ́n nǹkan tí a ṣe ni pé mo ní láti pe Dàdí Àjíǹde kí n fọ̀rọ̀ tóbi tó wọn létí.
Bro Timothy, kí ẹ jọ, ẹ má má jẹ́ ká gba èṣù láyè nínú ìjọ yìí. Jésù ṣàánú wa. Kábíyèsí Elédùmarè.
Ṣé mi àlàyé tí ẹ ń ṣe yóò yé mi, Brother John? Ṣe mí nẹ?
Lórí Pásítọ̀ Timothy, ọwọ́ tí wọ́n ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó yà mí lẹ́nu sà, lórí mo ṣe kí n sọ fún yín sà. Bẹ́ẹ̀ ni, bí kéye ká máa ṣe ìsọjí lọ́wọ́, kán máa wo ọyàn obìnrin, kán láwọn fẹ́ gbàdúrà fún obìnrin inú ìjọ, kán máa fọwọ́ tẹ ìdí obìnrin, kán máa fi ọwọ́ tẹ ọmú obìnrin. Mo ní kí n sọ fún yín sà.
Brother Timothy fún òkùnkùn láyè lágbára wọn nìyẹn.
Yes, sir.
Kò burú, ẹ ṣáà ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín ó dúró nínú Ọlọ́run, ẹ má ṣèrẹ̀wẹ̀sì. Tí a bá ṣe pàdé níbi àdúrà gbogbogbò, a máa yanjú ẹ, Ọlọ́run á wà pẹ̀lú wa. Brother John, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sùúrù ṣe é, ẹ bá mi pè wọ́n padà sílànà Ọlọ́run. Tí wọ́n bá fẹ́ sọ ẹ̀mí Ọlọ́run, ẹ bá mi dá ẹ̀mí Ọlọ́run padà sí wọn lára. Ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tí Bíbélì kọ́ wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àjíǹde á dẹ̀ dọ́wọ́ lé yín. Ọlọ́run á gbàbẹ̀ yẹn fún yín. Màá tún máa pè yín. Bùrọ̀dá Timothy, ìgbà wo náà bẹ̀rẹ̀ gbogbo eléyìí kẹ́ ẹ? Máa tẹ obìnrin ṣe gbogbo ẹ̀.
Ìyá Àbíkẹ́, ṣé ẹ gbọ́ tí mo gbọ́ ni?
Èmi ò gbọ́ nǹkan kan.
Ṣé mọ àwọn wèrè kan tó ń pera wọn ní kinní kan tán ní àwọn evangelism àbí kinní kan?
Ajíyìn rere.
Àbí kan ohun tó bá tiẹ̀ wọ́n jẹ́ ewé ló ní ọkàn mi.
Ẹ gbà pé mo gbọ́ pé àìsàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, wọ́n ló ti mú kan nù wọn.
Ṣé lóòótọ́?
Wọn sì tí lọ mú mi ojútùú. Ẹ sì mọ tí yóò ṣẹlẹ̀ tí wọn bá mú mi ojútùú.
Wọn ò mú mi ojútùú wẹ̀.
Wọn ò mú o.
Wọn ò mú mi ojútùú. Ẹ tán sì mọ tí ó tẹ̀yìn rẹ̀ jáde.
Sọ̀rọ̀ yìí làwa mú nípa ẹrú báyìí. Ẹ má dẹ̀ ká fọ̀rọ̀ yìí ṣàwàdà o. Bó jẹ́ tìjà ni, bó jẹ́ togun ni, ẹ dẹ́ ká lọ bá wọn kọ́ má fi tiwọn kó bá wọn lu yìí o. Gbogbo wa la sì mọ̀ pé wọn onígbàgbọ́ ìlàgídí. Gbà lọ́mọ alọ́run ò mọ mi ajítu báyìí o. Kí la máa ṣe sí báyìí?
Bóyá bó jẹ́ togun ni, bó jẹ́ tìjà ni. Ẹ jẹ́ káyọ̀tì pa àwọn ará òní.
Ẹ má dẹ̀ fọ̀rọ̀ yìí Wọ́n má fi tiwọn wá kó bá
Káyọ̀tì lọ bá wọn ní bùbá wọn. wọn fi tiwọn kó bá tiwa o. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Bọ̀dá Samson, mi mọ nǹkan tó ń ṣe bọ̀dá James o. A ti gbìyànjú gbìyànjú, mi ò mọ irú àìsàn yìí o. Kò sóògùn tá a ti lò fún wọn bákan náà ni.
Yé màmá, ẹ gbọ́, ẹ farabalẹ̀. Ṣe rí irú àìsàn tó ń ṣe wọ́n yìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe wá nílùú wa. Ṣé ń gbọ́?
Ṣé pàìsàn kan wà tó ń ṣe yín nílùú yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́. Ṣe rí àìsàn tó ń ṣe wọ́n yìí, kò gbóògùn rárá o. Bẹ́ẹ̀ ni, kò gbóògùn.
Wait o, are you saying this is a spiritual attack?
Bẹ́ẹ̀.
Jesus.
Bẹ́ẹ̀.
Chai.
Ṣe rí irú àìsàn tó ń ṣe arákùnrin, irú àìsàn náà ni máa ń ṣe wá nílùú yìí.
Ṣé pàìsàn kan wà tó ń ṣe yín nílùú?
Bẹ́ẹ̀ ni, irú àìsàn tó máa ń ṣe wá nù. Ọ̀nà àbáyọ sì tún wà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó sì tún wá wà ní pé omi kan wà nílùú wa yìí, wọ́n pè ní omi ojútùú. Ó dá mi lójú pé tẹ́ bá ti fún wọn mu báyìí, ara wọn ó sì balẹ̀, yóò yá.
Omi ojútùú.
Ah, àjíǹde o.
Ẹ dúró, à ń kí ànsà, ẹ sọ pé ẹ̀mẹ́ni tó kú. Gbogbo alájọ mọ̀ pé nǹkan tí ń ṣe ẹ̀ẹ̀kan lára yìí, a mọ̀ pé kò dáa rárá. Àìsàn tí ń ṣe yìí tí ò bá dé di òòṣà ojútu, ara rẹ̀ ò ní yá. Ẹ wọ́n pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ṣé ẹ̀jẹ̀ Jésù jẹ́ bí omi ìdí òòṣà ni? Ẹ̀jẹ̀ Jésù tẹ̀yìn pariwo tó yẹ pé tipẹ́tipẹ́ gbogbo ara mọ̀ pé ó ti lọ, ó ti lọ tipẹ́tipẹ́. Bọ́ọ̀lù ibo lẹ ti fẹ́ rẹ́jẹ̀ Jésù tẹ̀ ń pariwo.
Sógbònà gbé ká.
Ẹ̀dẹ̀ ní sùúrù, kò sí nǹkan tí ò lè ṣe, nǹkan tí ò lè ṣe kò dáa rárá. A mọ̀ ní tòótọ́ wípé àìsàn tẹ̀ ń sọ yìí ó ti mú kan lára wa, ṣùgbọ́n àwa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run táwa ń sìn pé kò ṣàṣetì rí, bẹ́ẹ̀ ni kò ṣe tì.
Ìyá àgbàgbọ́, gbà tí gbàgbọ́ Jésù gan tó dé level kan nínú Bíbélì, ó ní ẹ fi ti Késárì fún Késárì.
Ó tiẹ̀ tó sọ, ó ní bàbá yí àgọ́ ìkú lórí mi. Ó yí.
Bóyá ẹ mọ̀ pé Jésù tẹ̀ ń pariwo èèyàn tó bá yọ jẹ́ kúrò lẹ́yìn èṣù ló kù.
Èṣù fẹ́ ṣe yín.
Tẹ́ ẹ bá mu omi ojútùú, èṣù máa ṣe yín, gbogbo yín ẹ máa yọ sọnù bí oṣù sọ̀wọ̀ ni. Sẹ́rẹ̀ tó wà nílé yẹn tó bá kú, àkúfà ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń di Bíbélì kiri nílùú ẹ máa lọ tẹ́ lọ tefetefe.
Ó ṣe jàre.
Dànù.
Kí la tiẹ̀ ń bá yín sọ gan? Ẹ wà, kí la ń bá yín sọ? Kí la tiẹ̀ ń bá yín sọ gan? Nǹkan tá à ń sọ fún yín sìn láàrin ọjọ́ 2 tẹ́ ẹ bá fi lè wá bì kẹ́ wá ṣe nǹkan tá a ní kẹ́ ṣe láàrin ọjọ́ 2. Ẹ nǹkan méjìlá fún yín pé kẹ́ ṣe, bóyá kẹ́ kó ònú ìlú yìí, àtẹ̀yìn àtòun, kẹ́ bára yín, kẹ́ kóra yín kó ònú ìlú yìí, àbí kẹ́ rọra farabalẹ̀ wá, kẹ́ sì wá ká mú yín lọ sí di òòṣà, kẹ́ wá lọ mọmi ojútùú. À ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́, ẹ ń kígbe ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù wo lẹ̀ ń sọ? Ẹ̀jẹ̀ tó ti gbẹ látọdún wo tẹ wá ń sọ? Ẹ̀jẹ̀ ti gbẹ, àbí ṣe gbé sínú fíríjì lẹ́ṣẹ̀ ní ẹ̀jẹ̀ Jésù lẹ fẹ́ lò fún.
Ẹ wo, ṣe rí ẹni tára rẹ̀ yá yìí, nǹkan tó ń ṣe yẹn tíyẹn bá fi lè fọwọ́ kàn, èèyàn gbé jombonu, èèyàn gbé jombonu. Ẹ̀yin mọ̀ pé tẹ́yẹ̀ bá fọwọ́ kàn báyìí, ikú ni. Ọjọ́ 2 péré ẹni yẹn ó ti lọ. Àní ká gbé èèyàn ká lọ ní ìsìn á sì yín débẹ̀, àwọn ó tẹ̀lé yín lọ, kákan fún lómi kára rẹ̀ sí ìyà. Ẹ ṣé torí bá ń fọyàn ṣé máa ń pariwo ẹ̀jẹ̀ Jésù lé lórí ni? Ṣé bá ògùn lẹ́fẹ̀ẹ́ ni ń lò?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ rò pé bó a ṣe wá nísìnyí, àbáyémọ́lá gidi, a dẹ̀ sọ ní ẹ̀rọ, à ń sọ àmúlélẹ̀ àbí àbáyé sọ jẹ̀lẹ̀ńkẹ́. Tá a bá padà wá, olú máa le jù o. Tá a bá máa padà wá, kí n ti gbọ́ pé ókè ẹ ti ṣetán, ẹ ti fẹ́ lọ mu omi yẹn. Bọ́lá ìṣe bẹ́ẹ̀, tá a bá padà wá bá yín, tá a bá kógun wá bá yín.
Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó sọ pé Lélẹ̀ o, ṣé ń gbọ́?
Ẹ máa yé tara yín gan-an.
Mélòó ló ti wá o? Mélòó la bá wọn o? Ó mọ tí tó bá tẹ̀jì ẹ̀ fún yín, ẹ wo, ẹ fi Jésù lẹ̀, ẹ padà bọ èṣù, ẹ gbé ẹni yìí kẹ́ lọ fún lómi.
A sọ kan fún yẹn, ẹ ń lagídí
Bó ṣe wà yẹn, tó bá kú yóò dàkú fà ní. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá pariwo Jésù lẹ́dẹ̀ máa bá a lọ.
Ẹ tí mọ̀ Wo, tá bá padà wà, ká gbọ́ pé ó yá, ẹ ti ṣetán, ẹ ti fẹ́ wá mọ omi yẹn nìkan ló lè yọ yín nínú wàhálà yẹn.
Ẹ̀yin ò mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ la gbà.
Ṣé ti gbọ́? Ẹ abẹ́ gbọ́, ẹ máa rí èṣù, ẹ máa rí èṣù.
Aláàánú ni, kò sí nǹkan tí ò lè ṣe. Bẹ́ẹ̀ àwọn ilé ò ní ìgbàgbọ́ kọ́bọ̀.
Ìgbàgbọ́ wọn ní.
Ìgbàgbọ́ ní Ọlọ́run.
Ìgbàgbọ́ nínú ìpè rẹ̀.
Sáwọn òrìṣà kan títí wà tó gbójúlé ẹbí burúkú.
Dádì, ǹjẹ́ Ọlọ́run lè dáríjì mí torí ẹ̀ṣẹ̀ mi ti pọ̀ gan-an?
Hallelujah.
Hallelujah, sir.
Praise the Lord.
Hallelujah. Hallelujah.
Bàbá, ṣe fẹ́ gbọ́ mi?
Mo fẹ́ gbọ́.
Kò sí ohun tí ó ṣòro fún Ọlọ́run láti ṣe.
Ẹni kò sí ohun tó ṣòro fún Ọlọ́run láti ṣe.
Ìwé má ti sọ́nà ọ̀rọ̀ rẹ̀, ó nítorí àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá la ó fojú fò dá. Olúwa fẹ́ràn gbogbo ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa pé tó bá ti gbà á yọ sí yè. Ǹjẹ́ ẹ ṣetán láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà yín?
Dádì, mo ṣetán láti gbà o Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi báyìí.
Olúwa ṣetán láti wẹ̀ yín nù kúrò nínú ẹ̀ṣẹ̀ yín gbogbo. Kí ni mo sọ?
Ẹni Olúwa ṣetán láti wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Tí ẹ bá ti ní padà sínú ẹ̀ṣẹ̀ mọ́, Olúwa ṣetán láti fojú fò dá.
Ẹni tí n bá tún ní padà sínú ẹ̀ṣẹ̀ mọ́, Olúwa ṣetán láti fojú fò dá. Dádì, mi ò ní padà síbẹ̀ mọ́ ní orúkọ Jésù.
Àjíǹde á wà pẹ̀lú yín.
Àmín.
Olúwa ṣetán láti gbà yín. Kò sí ẹ̀ṣẹ̀ tó tóbi wájú Ọlọ́run tọ́lọ́run ò lè gbẹ́sẹ̀ lé. Ẹ má bínú sà. Hello.
Hello, Daddy. Yes, sir. Ah, adúpẹ́ sir. Yes, sir. Daddy, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ṣe rí inú ìlú tá a dé sí, Daddy. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà bíi ti báwo?
Daddy, ẹ wò, wọ́n ní àìsàn kan wà tó máa ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn gangan gangan. Ó dẹ̀ ti ṣe Bra James.
Kí ni ìgbàgbọ́ yín? Báwo lẹ ṣe wá ṣe? Kí ni Bra James wá ṣe báyìí?
Wọ́n dẹ̀ ní àwọn fún wa lọ́jọ́ 2 láti jẹ́ kí wọ́n mu omi kan. Omi kan wà nínú ìlú yẹn tó máa mu, omi òrìṣà. Wọ́n ní ẹ tó máa mu.
Ẹ ò gbọ́dọ̀ mu omi kómi kankan. Kí ni mo sọ? Ẹ gbọ́dọ̀ mú. Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa nínú ìwé mímọ́ ni? Nígbà tí irú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí àwọn Hébérù mẹ́ta, Méṣákì, Ísákì àti Àbẹ́gínígò, wọ́n dúró wájú Nebukadnessari pé àwọn ò lè forí balẹ̀ fún èrèkèrè kankan. Mórí sáyò, àwọn ò ní forí balẹ̀ fún. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ wà pẹ̀lú mi? Nígbà tí ọba nìkan kó wọn sínú iná, àwọn tó kọ́kọ́ jù wọn sínú iná, ọwọ́ iná mú wọn ná. Ṣùgbọ́n láìpẹ́ àjíǹde yọ sí wọn. Ó ní èèyàn mẹ́ta ni mo jù sínú iná, àmọ́ ìrírí èèyàn tí mò ń wò yìí, ó dàbí pé ti ọmọ Ọlọ́run. Olúwa pàdé wọn ń bẹ̀. Ẹ ò gbọ́dọ̀ mú. Ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù kí àjíǹde ó gba ibẹ̀ yẹn fún yín. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa.
Kẹ́tọ́ gbé ká. Tí bá gbọ́ Olúwa, máa bó orí ẹ̀ sílẹ̀. Ò sí wíṣá. Ẹ̀yin ti betray àwa bí sí àbọ̀ òní wọn ti betray wa, àwa la já yín tán pé ẹ gbé bọ̀bọ̀ì ẹ gbé lọ sí ìdí òrìṣà ojútu ká lọ fún lómi mú ká rẹ̀ dẹ́yà. Ẹ̀yin wá lọ lẹ́yìn àbí ṣé ẹ pé ọjọ́ yẹn mo sọ pé ó ti lọ, ẹ̀yin wá yọ ọbẹ̀, ẹ wá fi ẹ sí, ẹ ti lọ àbí gbogbo yín ẹ ti lọ, ẹ ti lọ fún bọ̀bọ̀ì lómi mu.
Omi kíni? Ẹ̀jẹ̀ Jésù Kristi ni.
Ọba tó jọ ọba lọ.
Ẹ jọ, ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé ẹ̀jẹ̀ Jésù tẹ́ sọ lọ́jọ́ yẹn wọ́n lówó bọ̀bọ̀ ìsàn?
Ìwọ ti gbàgbé ni olórin kan tó kọ wípé ìgbà táyé sọ pé ó parí, Ọlọ́run mi gbóhùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni ó.
Ó kì í ṣènìyàn.
Ẹ bísí bísí. Ṣé bọ̀bọ̀ yìí ni àbó nǹkan àbí wọ́n lo àwo ẹ̀ ní yẹ̀wò náà?
Òun ni mo dá bọ̀bọ̀ yìí mọ̀ dáadáa, òun ni.
Iṣẹ́ agbára àjíǹde lẹ rí yẹn. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè meet Jésù?
Ẹ fẹ́ mọ̀.
Ẹ mo fẹ́ mọ̀, mo fẹ́ kémi àti ẹ̀ kó jókòó báyìí, kí n jókòó báyìí, kájọ sọ̀rọ̀. Ó ní àwọn dialogue kan tí mo fẹ́ Tí mo fẹ́ exchange pẹ̀lú ẹ̀, ṣó ti ẹyin kájọ sọ̀rọ̀, kájọ sọ dáadáa.
Bọ̀bọ̀, ṣé ìwọ ti wá ń fọ́ fáwọn eléyìí ni?
Bísí, mo ti fọ́.
Òun fọ́ báwo? Àwọn eléyìí ń bóbó ẹ ní.
Àwọn bóbó mi, wọn fún mi fíjú mi débi tán máa bóbó mi, mo ti fọ́. Ẹ jọ̀ọ́, ṣé Jésù yẹn wà nínú?
Ẹ máa fi ayé yín fún ni olùgbàlà ọkàn.
Bẹ́ẹ̀ni, tẹ bá filé ayé yín fún.
Bísí wá, Bísí wá.
Ṣé ńgbà tí ọ̀nà yín bá dojú?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ń gbọ́? A máa padà wá meet Jésù, ṣé ń gbọ́?
Kò sí wàhálà.
Ah, ojú ti ti èṣù. Ẹ kí hallelujah. Ojú ti ti èṣù.
Olúwa ẹ ṣeun o.
Olúwa ṣeun o. Adé ọ̀gá o bàbá.
Jésù Olúwa wa.
Àmín.
Mo kí gbogbo wa ní inú Ọlọ́run. Tí Ọlọ́run bá fa bíbọ̀ ẹ̀ síwájú, á kà wá yẹlé ológo.
Àmín Jésù.
Lórí gbogbo àdójúkọ tí gbogbo wa ń dojúkọ, gbogbo ìgbìyànjú ipá, mò ń receive calls lóríṣiríṣi láti mọ bí nǹkan ṣe ń lọ. Gbogbo àdójúkọ tẹ́ ẹ bá ti ní, ẹ gbà pé bí Olúwa ti fẹ́ ni. Tí ò bá ṣe wípé ètò Olódùmarè, ewé kan ò ní bọ́ lára igi bí kò ṣe wípé mímà sí Ọlọ́run. Ẹ gbà pé bí Olúwa ti fẹ́ ni. Àwọn sister fún mi.
Ẹ̀rọ daddy.
Ọlọ́run á fún yín ní agbára.
Àmín Jésù.
Ẹ sọ àwọn nǹkan kan fún mi lórí fóònù.
Ah, daddy, hallelujah o. Hallelujah. Daddy, ẹ wo ìlà kọjá tá a ní ó pọ̀ gan. Different kind of challenges la ní. Bí ká máa ṣe crusade lọ́wọ́, kí àwọn ọmọ ọ̀tá dé kán náà fẹ́ gbowó kan pa generator. Bí kí àwọn landlord association dé kán náà ń disturb wọn náà, ariwo tá à ń pa yẹn ti pọ̀ jù fún wọn sà. Òun ni mò ń wo, in fact ó tiẹ̀ ti ń fẹ́ máa sú wa gan.
Ẹ má sọ ìrètí nù, má sọ ìrètí nù lọ́jọ́ ìdánwò, máa gbàdúrà nígbà gbogbo. Ó rí ọ ò gbà tó rò pé kò gbàdúrà, Olúwa gbọ́jẹ níyàn lọ. Ṣe é mọ̀? Ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má sọ ìrètí nù láàárọ̀, ọ̀sán àti alẹ́, torí àmọ́ ìgbà tí ọkọ ìyàwó lè dé. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ Sister Anna.
Ó lágbára gan. Ṣé rí gbogbo àwa tá a jọ lọ, àṣẹ bàbá landlord ó kàn kó ẹrù wa síta, ó láwọn fẹ́ rí wa mú.
Ní orúkọ Jésù, àjíǹde agbábẹ̀ fún yín. Ẹ̀yin Ẹ̀dà Matthew, mo kí yín nu Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín Jésù.
Àjíǹde á dẹ̀ tì yín lẹ́yìn.
Àmín.
Lórí ọ̀rọ̀ yín, èmi àti yín máa jọ sọ yẹn láàárín ara wa tí a bá ti parí ètò. Hallelujah.
Hallelujah.
Brother Timo, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ẹ ti ń fún òkùnkùn láàyè láti gba ọkàn yín. Gbogbo nǹkan tí wọ́n ń sọ ń pa yín, mi ò fi ọkàn síbẹ̀ nú Ọlọ́run pé mo lè bá yín bẹ̀. Kan sọ wípé wọ́n bá yín, wọ́n ń sùn, ẹ̀ ń tẹ́ ara àwọn ọmọbìnrin, gbogbo ìwà wọn yẹn.
Jésù Kristi.
Wọn ò kí ń ba lọ́wọ́ ọmọ Ọlọ́run. Ká má wàá sọ wípé èèyàn tí àwọn èèyàn ń wò bí àwòkọ́ṣe. Kí ni ẹ fẹ́ fi kọ́ àwọn tó wà pẹ̀lú yín? Kí ni ó jẹ́ èrè yín tí Kristi bá dé lọ́gán tẹ̀ ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn?
Dájú, àjíǹde àti ìyè padà.
Kò sí ojúṣàájú níbi kankan. Ìwé mímọ́ ní ègbé ni fún ẹni tí ó dá èèyàn búburú láre. Ohun tí ẹ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí Ọlọ́run ó gbé inú yín, kí àjíǹde ó wà pẹ̀lú yín. Ẹ fi ara yín hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tí ẹ̀mí òkùnkùn bá fẹ́ lò yín, ẹ bá a sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run pé àyà yóò pa àlejò kúrò níbi kọ́lọ́fín wọn. Ọmọ aláṣẹ ni ẹ̀yin. Ọlọ́run ti sọ́nú ọ̀rọ̀ rẹ̀, ó ní kẹ́ ẹ pa àṣẹ. Ẹ bá mi lọ sínú ìwé Matthew 7:7, kí ló sọ? Ẹ pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ẹ má jẹ́ kí.
Ẹ béèrè, a ó sì fi fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá kiri, ẹ yóò sì rí.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ gbọ́n tí ẹsẹ̀ Bíbélì yẹn? Ó ní ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri. Kò ní ká dúró ní ìletò kan, ó ní ká tẹ̀síwájú káàkiri láti jèrè ọkàn àwọn èèyàn.
Kí ló wá fà á tí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ń gbénu yín tẹ́ ẹ̀ fi èmi Ọlọ́run lé jáde tẹ́ sì ń jẹ́ ọmọ aláṣẹ? Àjíǹde á wà pẹ̀lú yín o. Ẹ jọ̀ọ́, ẹ má kúrò ní ìlànà tí Ọlọ́run làálẹ̀ fún wa. Gbogbo wa pátápátá lọ́lọ́run wo ìgbìyànjú ẹ̀. Sister Elizabeth, èmi náà máa rí yín lẹ́yìn ètò. Paríparí ohun gbogbo, gbogbo ìlàkọjá wa lónìí, ẹ gbà pé bí Olúwa ti fẹ́ ni. Kò sí èyí tí ò ṣẹlẹ̀ sí Jésù Kristi. Ẹ jẹ́ a lọ sínú ìwé mímọ́. Ẹ lọ sínú ìwé Lúùkù, Luke 9:53. Ẹni tí ó bá lè ka Báìbù dáadáa.
Wọn kò sì gbà á nítorí ojú rẹ̀ dí àbí ẹni pé.
Nítorí ojú rẹ̀ dàbí ẹni.
Ó ń lọ sí Jerúsálẹ́mù.
Hallelujah dáadáa. Ẹ tẹ̀síwájú.
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Jákọ́bù òun Jòhánù sì rí i, wọ́n ní, Olúwa, ìwọ kò wá jẹ́ kí a pe iná láti ọ̀run wá. Ká sì sun ìlú wọn ní lúlú.
Hallelujah dáadáa. Ẹ tẹ̀síwájú.
Bí Èlíjà ti ṣe, ṣùgbọ́n Jésù yí padà, ó bá wọn wí, ó ní, ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín.
Hallelujah dáadáa. Nítorí ọmọ ènìyàn ò sí láti ṣe kíni? Bí kò ṣe kíni?
Bí kò ṣe láti gbàlà.
Bí kò ṣe láti gbàlà. Ẹ bá mi kà bẹ̀yẹn dáadáa. Ọmọ ènìyàn ò sí láti ṣe kíni?
Nítorí ọmọ ènìyàn kò wá láti pa ènìyàn run.
Bẹ́ẹ̀ ni.
Bí kò ṣe láti gbà á là.
Gbogbo àdójúkọ tẹ́ ẹ bá rí, ẹ má fi ìbínú padà sọ́dọ̀ wọn. Ẹ tù wọ́n, ẹ rọ̀ wọ́n, ẹ jẹ́ kí àjíǹde ó jọba lọ́kàn wọn. Bẹ́ẹ̀ bá ṣe jèrè ọkàn ènìyàn sí wá sílé Olúwa, ṣé ẹ mọ èrè àti ìbùkún tó wà ńbẹ̀? Ẹ jọ̀ọ́, tí èṣù bá fẹ́ yáyàn lò, ẹ jẹ́ kí a lo ìmísí Ọlọ́run ká fi tẹra wa bá. Èèyàn tó ní ipá àti agbára láti ṣe ohunkóhun lèèyàn tó fi sùúrù kún ohun tí ó ń ṣe nígbà tí ìbínú dé. Àjíǹde á wà pẹ̀lú wa o. Ọlọ́run á dúró tì wá. Kókó ohun tí a torí rẹ̀ lọ. Bá a ṣe ń jèrè ọkàn àwọn ènìyàn, ó túmọ̀ sí pé à ń la ọ̀nà bí Mẹ̀sáyà tí a torí rẹ̀ kúrò ní ìletò tiwa bí ó ṣe já gbangba káàkiri àgbáyé tí ó di mímọ̀ kúrò ní ìgbèkùn tí a fi sí. Ẹ ní lọ́kàn wípé ẹ kún fún ìbẹ́lọ́hùn, ẹ gba àdúrà àti ààwẹ̀ lọ́sàn-án àti lóru. Ìwé mímọ́ wí pé a kò lè gba nǹkan kan lọ́wọ́ Ọlọ́run bí kò ṣe ń pa kíni? Ààwẹ̀ àti àdúrà. Ẹ má ṣèrẹ̀wẹ̀sì sínú àdúrà kí ìmọ́lẹ̀ kí ó lè wọ ìlú, kí ó má ṣe pé Ọlọ́run ló ṣe. Ilé ológo tí a sì ń lé, gbogbo alamàdé bẹ̀ lórúkọ.
Àmín Jésù.
Ẹ ní ìgbàgbọ́ wípé àjíǹde àgbà Mẹ̀sáyà tí ń bẹnú òkùnkùn yìí á gbà á là. Ẹ jẹ́ a gba àdúrà. Sísá Kristiana, ẹ fún wa ní àdúrà.
Ẹ jẹ́ ká dìde. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá mímọ́ ológo jùlọ.
Kábíyèsí.
A dúpẹ́ fún ìwé mímọ́ ọ̀rọ̀ rẹ tá a ti gbọ́.
Agbára jagbára lọ.
Bí kò ṣe pé Ọlọ́run kọ́ ilé náà, àwọn tó ń ṣe lọ sásán. Ṣùgbọ́n tí ẹ bá kà wá sí owó ìsàlẹ̀, tí ẹ bá tún gbọ́ tí Ọlọ́run sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ó lágbára ni.
Ẹni tí mo sọ lílé yìí.
Ẹni tó ń sọ pé kí ni.
Bàbá.
Praise the Lord.
Pastor.
Lára àwọn tí ó wá sí Crusade lánàá kọ́ ló wá jẹ́rìí sí agbára Ọlọ́run.
Crusade kọ́, crusade ni, ẹ̀yin àti ta ni? Ẹ sọ pé ẹ mọ̀ tẹ́ ẹ fi ipá bọ́ lò pọ̀. Wọ́n á sọ pé kínní.
Sorry, mo ò get ìkọ̀tẹ̀ sọ. Fi tipátipá bàtà ni lò pọ̀.
Ẹ pásítọ̀, tí ò bá yé yín, ìwọ mú ọmọ kékeré, ó pè wọnúlé, ó lọ fẹ́ ṣèsọjí fún, ó wá bá lò pọ̀.
Ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Ẹ̀yin kí lẹ́sìn máa sọ̀rọ̀ sí ẹni àmì òróró Ọlọ́run olódò.
Ẹni àmì òróró Ọlọ́run kọ́. Ẹni àmì òróró èṣù, òróró tán fi ń jẹṣu, tán fi ń jẹṣu náà tà lé wọn lórí, náà pèlè ẹni àmì òróró Ọlọ́run. Àmì òróró kọ̀.
Ẹ̀yin bọ̀dá mi inú Ọlọ́run, ọ̀rọ̀ òdì sí ẹlẹ́ran ara ni ìwé máa ní a máa fi orí jìyàn fún. Ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ kò sí ìdáríjì fún o. Èmi kàn ń sọ fún yín ni, èmi ò ní wípé mi ò gbọ́ ti yín. Ẹ̀yin náà ẹ try láti gbọ́ side tọ̀dọ̀ tèmi.
Ah, ẹ̀yin tó yẹ pé ẹ kàn ń wọ white ni, dúdú ní gbénu yín pọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yà òróró kí ni mo tiẹ̀ ń bá ẹ sọ, wò jẹ́ sọ kí nìkan fún ẹ, ìlú fẹ́ ṣe ìdájọ́ lé ẹ lórí. Dìde, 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 dìde lẹ̀.
Mo ti tutọ́ sílẹ̀, kò gbọ́dọ̀ gbẹ o. Bóyá.
Àjíǹde, àjíǹde o, agbára jagbára lọ.
Agbára tí lágbára mi lọ.
Àjíǹde, àjíǹde, agbára jagbára lọ. Ìmọ́lẹ̀ ń tàn, òkùnkùn ń kùn. Ìmọ́lẹ̀ ń tàn.